Bó bá ṣe jẹ́.
Wọ́n ti mú Ganiyu, àwọn ọmọkùnrin méjì ló ń ṣe kínní fún. Owó ti tẹ ọkùnrin ẹni ọdún 55 kan, Ganiyu Kehinde, àfàìmọ̀ kó má pẹ́ẹ́ lẹ́wọ̀n jọ̀bọ̀lọ̀. Ẹ̀sùn ìbálòpọ̀ láàrin ọkùnrin sọ́kùnrin tó ṣe pẹ̀lú àwọn ọmọkùnrin méjì kan lágbègbè Ìpátá Ọlọ́jẹ̀ ńìlọrin nípínlẹ̀ Kwara ni wọ́n torí ẹ̀ mú un. Ganiyu ló wá obìnrin títí tí kò rí, tó wáá jẹ́ àwọn ọmọkùnrin bíi tiẹ̀ tí wọ́n kéré jọjọ sí i lọ́jọ́ orí débìí pé ó lè bí wọn lọ́mọ ló ń fọgbọ́n bá lò pọ̀ lẹ́yìn tó bá ti fọwọ́ tàn wọ́n. Òbí àwọn ọmọkùnrin méjèèjì náà ló lọ́ọ́ fẹjọ́ wọn sùn lẹ́ka tí wọ́n ń rí sọ́rọ̀ tó bá jẹ mọ́ ọkùnrin tàbí obìnrin, Gender Unit, níléeṣẹ́ Civil Defence ìpínlẹ̀ Kwara, Nigeria Security and Civil Defence Corps, NSCDC, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí, tí àwọn àjọ yìí sì náwó gan Ganiyu. Lásìkò tí Ọ̀gbẹ́ni Umar Mohammed tí í ṣe ọ̀gá àgbà àjọ NSCDC ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 15 oṣù yìí, ó ṣàlàyé pé àwọn òbí àtàwọn àràádúgbò náà sọ pé àìmọye ìgbà ní àfúrásì ti ní nǹkan pọ̀ pẹ̀lú àwọn ọmọkùnrin méjèèjì, tí èkínní jẹ́ ọmọ ọdún 15 tí ẹnì kejì sì jẹ́ ọmọ ọdún 19. Mohammed ní nínú ìwádìí táwọn ṣe ló ti hàn pé láìmọye ìgbà ní àfúrásì fi 500 náírà tan àwọn ọmọkùnrin náà láti lè bá wọn ní nǹkan pọ̀ láti ẹ̀yìn. Ojúlé ìyàgbẹ́ àwọn ọmọ náà ni Ganiyu ti ń bá wọn lájọṣepọ̀ nílé ẹ̀ àti nílé àkọ́kù kan tó wà lágbègbè Oko-Olówó nílùú Ìlọrin. Mohammed fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọmọ náà ti ń gba ìtọ́jú lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣètọ́jú tó jọ mọ́ ọpọlọ àti ọkàn fún wọn kí ó lè ràn wọ́n lọ́wọ́ láti lè tètè padà bọ̀ sípò àti láti ran iṣẹ́ ìwádìí náà lọ́wọ́. Ó ní níṣe ni àfúrásì yarí kanlẹ̀ pé òun kò gbé kinní òun sáwọn ọmọ náà lára àti pé òun kò ṣe kọjá pé kí wọ́n sùn sórí igbáàyà òun, tí òun kò sì rí nǹkan ìpalára kankan nínú ẹ̀. Ọ̀gá Civil Defence yìí ní ìwádìí tí ń lọ lọ́wọ́, ní kété tó bá sì ti wá sópin làwọn yóò fojú àfúrásì náà balẹ̀-ẹjọ́. Ó ní àwọn máa rí i dájú pé ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ náà, ẹni tí ajé ìwà ìbàjẹ́ báyìí bá sì ṣí mọ́ lórí yóò jẹyán ẹ̀ níṣu. Ó ní ẹ̀sùn ìbálòpọ̀, pàápàá sí àwọn ọmọ tó kéré lọ́jọ́ orí lábẹ́ òfin jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá àti aburú sí ìwà ọmọlúàbí láàrin àwùjọ. Tolúwalékè Alli ló kàròyìn ọ̀hún sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.